Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ṣẹlẹ̀ pé February 5th or February 6th, one of the dates ṣá, mo ṣáà wá sí London. Ó wá, àwọn náà wá wá sí London padà ní February 12. He came in here February 12. Ìgbà náà ti ṣe Valentine. So he now came to my house and ó wá ní pé ìgbà tó wá rí lèmi, wá ní à pé wọ́n thank God pé wọ́n choose right, pé àìnú wọn dùn gan ni o, pé wọ́n choose right. Even nígbà tí wọ́n ṣe birthday, mo meet Dàpọ̀ Abíọ́dún. Dàpọ̀ Abíọ́dún mọ̀ mi. Before then, wọ́n ti mú mi lọ sọ́dọ̀.
Kí ni mo sọ fún yín sìn? Ó ní kó tó ṣe birthday, ó lóun meet Dàpọ̀ Abíọ́dún. Nǹkan tó fẹ́ náà nìyẹn. Fọ́tò yẹn mo fi wọ̀nyí lẹ́ǹkan. Ó bá Dàpọ̀ Abíọ́dún ya fọ́tò. Nǹkan tó fẹ́ náà nìyẹn. Àwọn fake bitches, àwọn olórí burúkú àtọkọwá balẹ̀ jẹ́, ọmọ ojú ọ̀rọ̀ lárí ni àwọn ló máa ń pọ̀ lálọ́lá níyànnu. Ìwọ tó ti wà lórí street, tó bí ẹ pẹ̀lú silver spoon, kí ló kọ́ ẹ pẹ̀lú governor kankan? Mo ń sọ fún yín, kọ́ ló ń dàgbà padà sí Israeli. Àwọn nǹkan àwọn èèyàn tẹ́mi mọ̀, eléyìí ò ń ṣẹnu gbàgbé gbàgbé before fracas. Mo sọ fún yín pé fracas ó jẹ́ kí n lose a lot of people, good people, important people. When we start mentioning names, mi ìfẹ́ sọ ní gbogbo àwọn olórí burúkú tó lọ ń rojọ́ mi pé Bukky ṣe báyìí, wọ́n á sọ fún yín. Akọ̀mọ̀ wọn kàn wá ń bẹ̀ ni. Ẹ̀yin olóṣì ẹ̀ gbọ́, Dàpọ̀ Abíọ́dún, nǹkan tó fi gba pátánjì ẹ̀ nìyẹn, tó fi gba 53 million lọ́wọ́ ẹ̀. Mo mọ Dàpọ̀ Abíọ́dún, mo mọ Ọ̀ṣun State governor. Ẹ̀yin ọmọ ìwíwú ẹ rí, ẹ̀yin wèrè, nǹkan tó fi ń gba pátánjì yín nìyẹn náà. Kẹtó mú kẹtó rẹ́ nìkan, wọ́n á ti fi mọ́tò camouflage yín, wọ́n á ti fa apartment tán rent, wọ́n á ti pè é tiwọn. Àìmọye sì ó jẹ́ má jẹ́ kó fa apartment gba pátá lọ́wọ́ ẹ̀. Àwọn kọ́ ló nílé o, apartment ni. Ẹ máa rò bí tiwọn ní. Ẹ gbọ́, òun mi ti Dàpọ̀ Abíọ́dún, nǹkan tó fi gbowó lọ́wọ́ ẹ̀ nìyẹn náà. Olóṣì, ó wá ń sunkún kiri. Tí bá gbọ́ kó sunkún kan, ó lè jáde fẹ́mi o. Ò rí mú ẹ̀, imú ẹ̀ dàbí, ó dàbí ìgbà tó bá fagi mú sókè.
Dàpọ̀ Abíọ́dún, Dàpọ̀ Abíọ́dún mọ̀ mí dáadáa. Máa send the picture mi àti Dàpọ̀ Abíọ́dún sí yín, ṣe understand? Anyway, ìgbà tó wá sí London ṣá, wọ́n ní pé kémi ta lé mi, pé ìlú ìbà yìí kéré jù fún, pé ìbà yìí kéré fún olórí. Ibi tó yẹ pé four bedroom ni mò ń gbé o, four bedroom house apartment, duplex, ilé tí mo ti rà láti 2010 tí mo struggle gbogbo.
Ṣé ń gbọ́? Ìgbà tí kábíyèsí délé ẹ̀, ó ní kó ta lé. This is kábíyèsí tí ò ná ₦1 fún o. Àwọn olórí burúkú kábíyèsí náà, because ó ti rí pé ó desperate. Àbí kò yẹ yín? Ẹ ó fi gold sílẹ̀ pẹ̀lú ọkùnrin, ọkùnrin tó yẹ pé ààfin gbogbo obìnrin ló ń wọbẹ̀. Máa yẹn ti rí pé ó desperate. So nǹkan tí màá yẹn fi ó ti rí desperate ẹ̀, nǹkan tó ṣe ń sọ gbogbo nǹkan fún nìyẹn. Ó mọ̀ pé kò ní kàn sóhun lẹ́nu. Obìnrin yẹn ló wà láàrin picture yẹn, ọba yẹn ló wà lẹ́gbẹ̀ẹ́ yẹn. Ókè, òun ni ẹ̀yin tẹ́ fẹ́ wò. Ẹ ti rí obìnrin yẹn nìyẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Gbogbo ogún mi, gbogbo ìyà tí mo ti jẹ, ilé tí mo ti rà, wọ́n á ní pé kémi ta, pé àwọn àfọwọ́kùn, pé kí n jẹ́ ká lọ ra lé mi. Tẹ́ bá rí, Ọlọ́run ló yọ mí. Mo ti gbélé yẹn fún sí for sale, torí kan tó bá ti ní kéèyàn ṣe kíákíákíá, mo ti máa ṣe. Ọ̀rẹ́ mi kan ló wá pè mí pé, "Ah, kí ló ṣe mí?" Ọ̀rẹ́ mi yẹn gan mọ́ láti bàjá pé ó ní kí ló ṣe mí tí mo fẹ́ ta lé mi pé. So nígbà tí kábíyèsí wa sọ fún mi pé tí bá ní òkè ó ẹ, tí a bá ta lé, wọ́n á ní pé ká lọ máa wọlé. Ilé tèmi is about 600,000. Tí bá tà, mo sì jẹ báǹkì ní 100,000. Tí bá ní 500,000, ok, £500,000. Ilé tí kábíyèsí lọ wò, ilé 1 million. Wọ́n á ní òkè kábíyèsí bá.
Ṣe rí kábíyèsí náà ẹ tó ṣojú bí ológbò yá àgbà? Ṣe rí kábíyèsí náà? Ó ti rí mugun, ó délé ẹ̀ ní London, ó ní kó ta lé kẹ lọ́ra lé mi. Ẹ máa gbọ́ o. Ó ní léyìn òbí fìtì olórí, ó ní kó ta léyìn kọ́ lọ́ra mi. Ọlọ́run, lady ti gbélé sí for Sell. Ṣé ń gbọ́? Lady yìí ní ilé táwọn wá lọ ń wá ilé 1 million. Ẹ wà wọn, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ náà. Obìnrin ilé desperate, but ẹ jọ, ẹ bá wa pé bàbá wa Tinubu, àwọn tó fi ń jọba lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, baálẹ̀ làwọn eléyìí. Ẹjọ́ mélòó gan nílùú Ìjọga? But ìwọ náà, just because you are desperate, òun náà ni mo ṣe sọ pé ẹ bá mi pe Níkẹ́ kó wá gbẹnu sí mic. Ẹ wo lórí burúkú Caps Baby kan náà tó wà lórí TikTok, táwọn ọmọ TikTok gbé sáré lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó filter, ó wá ń ṣe live chat. Olórí burúkú, ibi tó ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn o. Ẹ ti rántí kábíyèsí táwọn ọmọ TikTok ń pè ní Caps Baby, Caps Baby. Ọlọ́run ló sì lọ́mọ tó kórè TikTok yìí. Wọ́n fojú kábíyèsí yẹn, wọ́n máa bó wèrè lọ filter ojú, ó ń ṣe TikTok. Ìgbà táwọn ọmọ ọ̀rọ̀ ilé ayé TikTok tó wá ní àkábíyèsí ẹgbó kóṣóbò mi, ẹ fọyàn mi ṣeré. Kábíyèsí wa lọ ń gbéyàwó ẹ̀ sórí kinní. Mo ní kí ló lọ filter ojú fún tó lọ sórí live Caps Baby? Ó lè ní gbogbo wọn. Obìnrin tó máa wá gbẹrù lórí ẹ̀ lọ ń wà. Caps Baby, ẹ rántí ní Caps Baby gbé jẹ́ gbẹnu sókò mi, jẹ́ gbẹnu sókò ẹ. Ẹ rí fídíò wèrè làwọn ọmọ orí TikTok. Wọ́n fojú wèrè wọn máa bó ojú wèrè sá kúrò lórí TikTok ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ṣe máa san owó ilé tó kù? Wọ́n á ní rárá, kí n má worry, pé kémi sì jẹ́ ká ta ilé yẹn náà, pé tábà tẹ̀ tí ìrówó ká máa lọ máa yálé gbé. Wọ́n ní àkábẹ̀sí.
Náà ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣẹ̀rí ká ní lady ìtàlẹ̀ yẹn ni gbogbo owó yẹn kábíyèsí fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ni o. Kò ṣe pọ́n fẹ́ ra lé mi o. Bọ̀tọ̀ náà tó yọ ló ní kó ta lé yẹn, kò bá sọ́ di ẹjọ́ arílẹ̀ pátápátá. Ẹ̀gbọ́n kan tí kábíyèsí sọ, ó ní kó ta lé yẹn náà gẹ́ yẹn ní ó nílé 1 million làwọn lọ ń wò. Ó lóun wá sọ pé kábíyèsí, ilé ta ló ń wò? Ilé 1 million ni, ibo làwọn ti fẹ́ fowó kún? Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́? Ó níbo làwọn ti fẹ́ fowó kún? Ó ní kó má worry pé àwọn máa lọ máa sunlé ẹlòmíì táwọn máa fi rí lé. Àwọn kábíyèsí yóò ní tìjú. Ìgbà tó ń pín tìjú wọn sílẹ̀, bóyá ní gbogbo yín mọ̀. Ìgbà tó ń pín tìjú, àwọn young boys tó fi ń ṣe kábíyèsí, tó fi ń ṣe baálẹ̀ ńsìn, wọn ò ní tìjú. Bóyá lẹ mọ̀ pé tẹ́ ẹ̀ bá síbẹ̀, wọ́n máa ń sọ̀rọ̀ yín. Aláwọ̀ méjì kan náà wà ń bí, ilé ọkọ làwọn yẹn wà, ilé ọkọ ló wà. Wọ́n fi ọkọ wọn sílẹ̀ lọ sẹ́kọ̀ọ́sẹ́. Àbí kò yẹ yín? Wọ́n fi ọkọ wọn sílẹ̀ lọ sẹ́kọ̀ọ́. Wọ́n bá ọkọ jà. Ìkọ́nu wọn, Èkó lòun àtọkọ ẹ̀ ti fẹ́ra wá, wọ́n ti bímọ tó dàgbà. Mo ní kábíyèsí, mo tiẹ̀ baálẹ̀ làwọn yẹn fẹ́. Méjì ni wọ́n. Tọ́ bá ní mo parọ́, máa dárúkọ wọn. Ẹ kú mọ̀ pé mi ò rán yàn, mo kàn forúkọ bò wọ́n láṣìírí ni. Wọ́n wá funfun, wọ́n bóra délẹ̀ ńgbà yẹn. Wọ́n wá máa wọ lẹ̀kẹ̀, kó ṣerú lẹ̀kẹ̀ tèmi o. Ìlẹ̀kẹ̀ yẹn, Èkó ló ti ń tà, ó kó Èkó, 5,000 ni. Wọ́n ti wọ̀ sọ́wọ́, wọ́n ti wọ̀ sọ́rùn. Wọ́n wà Manchester, méjì ni wọ́n sẹ́. Ẹ wá máa rí wọ́n ti kátó wí, wọ́n ti folórí olórí síwájú orúkọ wọn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Kéèyàn lọ gbalé, kéèyàn lọ ti máa.
Kábíyèsí Ìjọga, kábíyèsí Ìjọga ló ń jẹ́.
Kó wá lọ máa gbélé mi rent. Mo ní ìyàn bọ́ sí i. Wọ́n ṣáà bá mi jà, wọ́n á bá mi jà ńgbà yẹn. Wọ́n á ní pé àwọn fi máa bá mi sùn nídìí mi nígbà tí mo sọ fún wọn pé.
Ṣé ń gbọ́? Ẹ gbọ́ nǹkan tó sọ yẹn. Ó ní kábíyèsí tún sọ fóun pé àwọn fẹ́ máa dóhun láti di ilé ọlá níyànnu o. I'm telling you now. You will see some people, they look decent, they look beautiful, they look innocent. Nǹkan tó ń dánwò. Ẹ gbọ́ nǹkan tí wọ́n máa sọ. Ó ní kábíyèsí yẹn sọ pé àwọn fẹ́ máa bóun sùn láti ìdí. Doggy. No, kò ṣe doggy o. Tán bá ṣe doggy, doggy yẹn, okó máa wọnú òbò látẹ̀yìn ni. Ẹ má bínú, ẹ̀yin Muslim lovers. Doggy kan ló ń sọ yẹn o. Ìwò òdí tìgbẹ́ tí ń jáde. Ó ní kábíyèsí sọ pé òun fẹ́ máa bóun sùn láti ìwò òdí. Ṣé kí n rewind ẹ̀ fún yín? Nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ojú èjé lọ o. I'm telling you this now. Be careful. Be careful of who you call your partner.
And be careful of who you want to date, please. Tó bá ti rí nǹkan tó ń suspect, follow your discernment. Kò tètè run. Kò tẹ́ ṣe nílé ayé ta wà ń sìn. A lot of nonsense happens tó jẹ́ pé àwọn èèyàn ò lè bọ́ta sọ. Kò ń ṣe doggy kan ni, kò ń ṣe doggy tí Dára ṣe. Doggy, ọkùnrin máa, ìwọ máa, ó máa ṣèdí yẹn sókè báyìí ni, ó máa ṣídìí òkè bí àṣànà ṣe ṣídìí òkè fún bàbá bàbá pápá lolù, bàbá ọmọ inú ọ̀rá. Ṣídìí òkè ní doggy. Ọkùnrin á wá mú okó ẹ̀, á wá kì í láti ẹ̀yìn. Ìwò díẹ̀ kọ́ ni okó yẹn máa wọ̀. Á mú okó yẹn, bókó yẹn gan kéré, wọ́n ti mọ, wọ́n á fi pillow support díẹ̀ yẹn sókè so that tókó yẹn gan bá kéré bí okó bàbá tí tó bá ti gbé pillow sókè yẹn, ìdí yẹn á ṣí sókè báyìí. So ìdí tó ṣí sókè yẹn kò ń ṣe ìwò tó ti yàgbẹ́ o. Tídìí ẹ bá ṣí sókè, o lè try ẹ̀ ń sìn, ojú òbó ẹ máa bá wọn. Tó bá ti ṣídìí yẹn sókè, òbó ẹ máa wọn. So òbò ló ń kí okó bọ̀, ìyẹn ló ń jẹ́ doggy. Tí ẹ ń gbọ́ mi? Ìdí tó kí okó bọ̀ yẹn, ibi tí ìgbẹ́ ti ń jáde, nǹkan méjì ni. Òbó wà lábẹ́, ibi tí ìgbẹ́ ti jáde wà lókè. Ṣé nǹkan tí mo sọ yẹn? So ìwọ tó sọ pé doggy yẹn, mo ṣe ẹ̀pọ̀ ọmọ 18 years yẹn, kúrò mi báyìí, kúrò mi báyìí. Ọmọ 18 years gan, ó mọṣẹ́ jù wá lọ́nsìn. Ẹ má bínú pé mo rọ ẹ̀yin Muslim brothers and sisters, wọ́n ti ní kí lẹ̀ ń ṣe lórí platform. Ṣó ti yé yín? Ó ní kóun máa dó obìnrin ìgbà tó wà nílé ọkọ gan, ọkọ ogo tó kóbò ẹ̀. Ṣé káwọn obìnrin tó bá ti dẹ́ eléyìí tó ń sọ ìgàn, mo ṣọ́ ẹ̀pọ̀ ti gbà kí kábíyèsí yẹn kókó bò òun dì. Kábíyèsí, àwọn òun gbẹ́jọ́ ẹnìkan dáńbí o, òótọ́ làwọn gbé dání. Tẹ́ bá mọ̀ ẹ̀pọ̀ obìnrin ń parọ́, kábíyèsí, ẹ̀yin inbox mi, ká gbé yín wá sórí afẹ́fẹ́ sà, kẹ́ wá gbẹ́nu sí mic. Abẹ́ ẹ̀gbọ́n mi, kábíyèsí, àwọn òǹgbẹ́jọ́ ẹnìkan ká dájọ́ ń bí o, òótọ́ làwọn gbé dání bí báyìí. Tẹ́ bá fi pé olórí àná yìí ó ń parọ́ mọ́ yín, ẹ wá gbẹnu sí mic. Ẹ jọ, Oríyọmí gbẹnu sí mic, ṣọ́ ń bójú ni? Oríyọmí pupa, ó dàbọ̀ tí ṣéèjì skin plug wọn. Oríyọmí á ní kí ni mo gbà lọ́wọ́ ọmọ yìí ná? Ẹ jọ, Aláàjì Oríyọmí, ṣọ́ ti change skin plug wọn? Ojú Oríyọmí pupa, àbí èmi nìkan ni mo, àbí fóònù tí mo fi ń wò ni? Ojú Oríyọmí gbẹnu sí mic, ẹ notice pójú wọn pupa. Oríyọmí á ní kí ni mo gbà lọ́wọ́ gẹ́ yìí náà, abófẹ́fẹ́ mi ni. Ẹ jẹ́ ká wá sọ lọ, ọ̀rọ̀ Oríyọmí kọ́ mo fẹ́ sọ bíbá. Mo kàn notice ni wọ́n gbé mi kọjá lára fídíò wọn mọ́ pé, ah, ṣé Oríyọmí change skin plug wọn ni?
Ọ̀rọ̀ ilé yẹn pé kò dáa, pé mi rò pé mo lè ṣe bẹ́ẹ̀. Wọ́n wá mọ̀ọ́mọ̀ bá mi jà. Wọ́n wá náà fẹ́ bá mi sùn níbi téèyàn ti ń yàgbẹ́. Àmọ́ ní kábíyèsí sá pé mi ì lè ṣe bẹ́ẹ̀. Wọ́n wá bá mi jà. Wọ́n wá.
Now, ṣe gbọ́ nǹkan tó sọ? Ó ní kábíyèsí sọ pé òun fẹ́ bóun sùn ní ibi tóun ti ń yàgbẹ́. Olúwo wá gbà. Meanwhile, kábíyèsí tó ti gbowó gbowó lọ́wọ́ ẹ̀ tí ò dẹ̀ fẹ́ fẹ́, ó ti wá bó ṣe máa le. So ó kàn fìyẹn ṣe excuse láti bàjà. Ẹ àwa fẹ́ dòdì àdòdì, ó ṣe wá fàjà tó yẹ pé lóòótọ́ nìyẹn nífẹ̀ẹ́ obìnrin yẹn. Ẹ obìnrin tó ń dòdì ẹ̀, tó ń dòdì ẹ̀, tó bá yá, òbò ajá pọ̀ mọ́ fùrọ̀. Ẹ nǹkan tó wà lábẹ́ tó wà lẹ́fà, ó máa jòjé lọ. Many of àwọn obìnrin tẹ̀ ń wò pé wọ́n fine, wọ́n ṣe ìmínú, wọn ń lo pad. Ó máa sọ fún yín pé panty liner ni, kò ń ṣe panty liner. Wọ́n ti dódi wọn, dódi wọn, dódi wọn, òbó ti jápọ̀ mọ́ fùrọ̀, òbó kàn máa yọ omi ní bí pọ́n jẹyọ. So now, máa yìí ti fẹ́ bá lady ìjà, but ó ń wá excuse. Ó wá fi pé tó bá love èèyàn, nǹkan tó bá fẹ́ ló bá fẹ́. Ẹ tí yàn bá love gan, ṣé yàn máa dòdì ẹ̀ ní ẹgbàá míì? Aṣẹ́wó ló máa ń dòdì ẹ̀ àtobìnrin tí yàn ò nífẹ̀ẹ́. Máa bẹ́ẹ̀ lọ ò, máa bẹ́ẹ̀ lọ. Shina Peters ló kọ́ kọ́ ló ń bá mi fọ̀gùn kẹ́ wọn. Máa bẹ́ẹ̀ lọ ò, máa bẹ́ẹ̀ lọ. Ẹni àfẹ́ nílé jìnnà ò, máa bẹ́ẹ̀ lọ. Máa bẹ́ẹ̀ lọ ò, máa bẹ́ẹ̀ lọ. Ẹni tá ò fẹ́ nílé jìnnà ò, máa bẹ́ẹ̀ lọ. Ìyàwó ilé tó fẹ́ ní ṣùlọ́kà tó cherish, ṣó máa bá sùn níbi tó ti ń yàgbẹ́? Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run.
Tóbìnrin bá tiẹ̀ nífẹ̀ẹ́ yín, tó dẹ̀ gbà kẹ́ fẹ́ òun, kò wá ń ṣe kẹ́ ṣe yàmàyàmà. Ẹ wèrè tó padà sọ́dọ̀ obìnrin náà, ọkọ tó lé jáde jọ ṣóbò tó ti jápọ̀ mọ́ fùrọ̀ ló fẹ́ máa dó báyìí. Olóṣì alápá má ṣiṣẹ́ ọkùnrin. Obìnrin kọ ẹlẹ̀, ó kó lọ sọ́dọ̀ ọkùnrin mi. Ṣó ò lẹ́bí ni? Ó tún wá padà wá ń fẹ́ obìnrin yẹn. Ah, wọ́n ní Shina Peter sí ìwà láyé. Ẹ má bínú, mo gbé wọn fúnra wọn ni. Ẹ má bínú, èwo ló ti kúnnú wọn náà? Ọkùnrin Shina, ẹ má bínú o. Ọlọ́run, Ọlọ́run àfàyè kẹyìn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Bá mi jà. Meanwhile, before then, wọ́n ti kọ́kọ́ sọ fún mi pé wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ṣe sùúrà torí pé wọ́n rí lémi pé lémi fine gan. So torí pé mo sọ pé mi lè mi ìgbà kún bá mi ṣe ní nídìí mi, wọ́n kàn déédéé ń bá mi jà ni. Mi ìṣẹ̀ wọ́n déédéé ń bá mi jà ni. Before then, bíi 3 days before kó tó di pé mo sọ fún wọn pé mi lè ta lé ẹ̀ sí ò sí any other means fún mi láti rà mí, wọ́n wá ní pé kí n jọ, kí n tẹ̀lé wọn, pé kí n bá wọn gba fóònù mi. Wọ́n tún bí ọ̀ṣẹ́ náà tún fi nǹkan sẹ́nu ni mo tún tẹ̀lé báyìí lọ sí EE.
Another phone.
Mo tún lọ gba Samsung Fold 5. Samsung Fold 4 ni mo gbà fún ọ ní 2000.
Sister Coffee, kábíyèsí jọgọ jọgà.
Ní ọwọ́ yín ni mo ti send ẹ̀ sí. Mo tún tẹ̀lé wọn, mo tún lọ gba fóònù yẹn fún wọn. Wọ́n tún ní wọ́n máa sanwó ẹ̀ dé níyì. Kábíyèsí ò sanwó fóònù yẹn fún mi. Mi tẹ̀ káàtó owó fóònù yẹn mọ́. That phone, I'm paying £187 lóṣù. Màá san fóònù yẹn fún 24 months. Lóṣooṣù mo ń san almost ₦500,000 fowó fóònù. Mo dẹ̀ máa san lódidi ọdún 2. Mi tí calculate owó yẹn mọ́ owó tó gbà lọ́wọ́ mi o. Ìgbà tí mo wá sọ fún wọn pé mi lè ṣe tí mi lè jẹ́ kó bá mi sùn nídìí, wọ́n ṣe mọ̀ọ́mọ̀ bá mi jà nìyẹn. Wọ́n ṣe ìgbà tó ṣàpadà lọ sí Naija, wọ́n ṣe gbógun tì mí nìyẹn láì bá wọn jà. Wọ́n ṣe sọ fún mi pé ẹ kí lèmi ẹ èmi ò tẹ́ mọ kọ́kọ́ mi tẹ̀ wá bẹ́ẹ̀ lọ. Kábíyèsí, owó tẹ promise mi, àwọn owó mi kọ́. Wọ́n ṣe gbógun tì mí nìyẹn. Wọ́n ṣe lọ padà lọ sọ́dọ̀ obìnrin tó ń fẹ́ tẹ́lẹ̀ nìyẹn. Meanwhile, wọ́n sọ fún mi pé àwọn ò ṣe marriage pẹ̀lú obìnrin yẹn, pé àwọn ò fẹ́ mọ́. Mo wá lọ ṣe investigation mi. Mo wá realize pé wọ́n tiẹ̀ ṣe the same registry fún woman yẹn in 2019 àti.
Ṣẹ́rí ara desperation tí mo sọ nìyẹn o. Tó o bá desperate, kí kábíyèsí tó lóun gbé lọ registry, ó ṣe ṣe investigation? Ó ṣe jẹ́gbà tó sọ pé òun ò fẹ́ mọ́ ló wá lọ ṣe investigation? Àló lè gbé, ó lè gbà ni. Abẹ́ get mi. Ìgbà tó náà fẹ́ fẹ́, mo ti sọ fún yín, ìwọ tó bá wá bá ń sì pé come and marry, kò ń ṣe àwọn kábíyèsí nìkan o. Tí anybody bá sọ fún ẹ pé come and marry, ìwọ ṣáà gbé fọ́tò ẹ̀ sórí wall, kó sọ pé, "I'm missing you, darling." Wàláì, ibẹ̀ ló ti máa mọ̀ bíyá kárí ilé ni, bí yóò ti láwọn ìyàwó tẹ́lẹ̀. Ó máa sọ fún ẹ pé, "I don't like social media." Bàbá ńlá arọ́ ni o. Àwọn ló lo fake profile jù. Gbogbo orí social media ló wà, but fake profile ló ń lò. Wàá gbọ́, "I don't do social media, má gbé mi sórí social media." Bàbá ńlá arọ́ ni o. Ìwọ ṣáà sọ pé o ti gbọ́. Tó bá ti fún ẹ ní tó bá ti mú fọ́tò ẹ báyìí, ìwọ ṣáà gbé fọ́tò ẹ síbẹ̀ pé, "No one like you, no one like you, I miss you so much, darling." Má pe nigga bíi tàṣànà o. Tó bá pe nigga, àṣírí lè má tètè tú. Ó lè lọ́rẹ̀ẹ́ òun ní gẹ́ yẹn. Ìwọ ṣáà gbé fọ́tò ẹ̀ sí, kò sọ pé, "Ah, how I wish you are here like last week. I miss you, love. I can't wait to catch you up again." Làṣírí bá tú, ó máa bẹ́ ẹja ìtòrò tí tú àṣírí ẹ̀. Ṣe ti gbọ́ mi? Format kan mò ń fún yín yẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ìwọ tó ṣèwádìí ìgbà tó ní come and marry, marriage is a lifetime experience. Ìwọ tó dẹ̀ ti kúrò nínú ilé ọkùnrin kan tẹ́lẹ̀, ó wá rí kábíyèsí, ó lè sọ pé ò mọ níkẹ́nà. Irọ́ lẹ̀ ń pa mọ́ mi, onígèlè sọnù. Abẹ́ ẹ̀gbọ́n mi, kábíyèsí ẹ̀ wá ní kó wá fẹ́ òun. Ẹ̀gbọ́n mi, ó lọ ṣe investigation. Abẹ́ ẹ̀gbọ́n mi, ó lọ, ó wá ti fẹ́ tán, ó ti divorce, ó ti kó lọ sáàfin. Ìgbà tán wá lé ẹ̀ dànù pé ẹni tó ní ààfin ti dé padà, ó wá ní mo ṣẹ̀ṣẹ̀ lọ ṣe investigation. Investigation bí ọ̀rọ̀ ya Mohbad, investigation. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Was October. Mo ti send the evidence yìí. Àwọn àti woman yẹn lọ́jọ́jọ́ wọṣọ aṣọ òkè white, aṣọ òkè black and white and blue yẹn. Ẹ rí pé registry náà ti ṣe marriage.
Tiwọn.
Instagram fídíò wa ti fẹ́ tán, so I will come back. Ṣe gbọ́? Màá sáré padà, màá hold on torí tí fídíò yẹn ti fẹ́ tán sìn. Ẹ hold on, please. Ogun State, jọgà jọgà ní baálẹ̀ ni, kò ní baálẹ̀ ni wọ́n. Àwọn 419 tí Tinubu fi ṣe baálẹ̀, tí Tinubu fi ṣe baálẹ̀. Àní tí bá ti rí wọn báyìí, bí yéwọ̀ tèmi tiẹ̀ nínú àwọn ọba yẹn ò tiẹ̀ ń wò èmi náà, because mo máa ń rí gbogbo wọn as yahoo yahoo plus. Ẹ wo bí ṣe ṣojú bẹ́ẹ̀ tó dàgbẹ́ sí lẹ́nu. Ah, ah, up close. Ah. Okay, audience lọ restrict. Kí la tún sọ báyìí tó tún restrict wa? Ṣe bẹ́ẹ̀ ṣáàyè ń rí mi, àwọn ẹlòmíì lọ ní rí mi wò. Ṣọba ń flag wa ni. A máa padà wá sórí Insta, TikTok, ó máa padà wá Instagram. Ah. Ah. Ṣolúwa dọ́là sí ṣóun àtìyàwó ẹ̀ ti jà ní múdẹ láìkí ìfẹ́ wọn o. Ẹ má máa gbé relationship yín wá sórí internet. Internet will not solve it for you. Ìfẹ́ love, please. Ẹ tó bá ti rí Olúwa dọ́là sí náà, wá ti mọ̀ ẹ́ pé ó máa ṣe ṣì náà. Don't bring all this to the internet. Ilé ẹlòmíì ò dá tó tiẹ̀. Ladies are going through a lot, I know, but you don't have to bring it to the internet. Ìfẹ́ love, please, I love you. I like you so much. I don't know you, but you are just one reserved lady. Olúwa dọ́là sí máa ṣe ṣì náà. Ẹ̀yin ò ti rí wọn ẹ̀ tó bẹ̀rẹ̀ látàrin ni. Ẹni tó ti kékeré parí náà ṣe ṣì náà. Bí ṣe gbọ́ àlẹ́jì ni o. Ṣebí Kíkì ló ń fẹ́ tẹ́lẹ̀. Òun ló gbé Kíkì jáde náà. Àlẹ́jì ni o. Kẹtọ́ náà mú kọ́tìlẹ̀ bọ́ ń sìn. Ẹ jẹ́ ká padà lọ máa ṣe tiwa. Ìfẹ́ love, please take that, take mú gbogbo nǹkan tó ń sọ yẹn kúrò lórí internet. Internet máa bá tiẹ̀ jẹ́ ni wọ́n níbẹ̀ dá sí o. Ẹ jẹ́ ká máa ṣe fídíò wa lọ. Ẹ ní sùúrù, mo ń dúró kí Instagram ti ṣe tán, so àti send ẹ. Ẹ jẹ́ kó padà wá, ẹ má bínú, ṣe gbọ́. Ẹ ní sùúrù, ṣe gbọ́. Allegedly ni o. Ṣé ń gbọ́? Èèyàn kan sọ pé ọba kan fẹ́ bá mi ṣe truth or dare. Monica ní èèyàn kan fẹ́, ọba kan fẹ́ bá mi ṣe truth or dare, kí n lọ jókòó léṣo. Àwọn olóṣì ọba yẹn kẹrẹ. Pàrágà fònàgà ò ṣùgbọ́n gbogbo ọmọ ní pàrágà, gbogbo ọmọ ní pàrágà àdúgbò lọ ti dó tán. Wọn ṣọ́nù kó bẹ́ẹ̀ yẹn tó fẹ́ fi dóbò ni. Dé wọn lè satisfy obìnrin àfi kó gbé ṣéènì wèrè sọ́rùn, kó wọ ṣéènì kí ṣéènì máa kàn wọ́n lóko. Mélòó gan ló kó wèrè wọn? Fáwọn rajà ni wọ́n o. Àwọn tó lóko tó bá tí mú pàrágà, kọ́ mu fònàgà, kọ́ mu sùngbàlájà, wọn tí dóbò. Ṣe bẹ́ẹ̀ gbọ́tọ́ ní kọ́ máa dó wọn nídìí. Ẹ fojú òbólẹ̀, ẹ tún fẹ́ máa dóyàn bí tígbẹ́ tí ń yọ ọ.
Ẹ mi, but mi mọ ibi tó ti ṣe, ó dà pé bí registry kan, but mi kì í ṣe ti Abẹ́òkúta mi, I'm not sure. So ìgbà tí mo wá rí kinní yẹn, àwọn èèyàn bẹ̀ sí ń send oríṣiríṣi sí mi, bí kan tí kábíyèsí ń ṣe, bí kábíyèsí ṣe ń ṣe oríṣiríṣi. Ah, máa ní, ah, ok, kábíyèsí o, ẹ jọ̀ọ́ o, àwọn owó mi ń kọ́, then àti gold mi, àwọn ẹrù mi tó wà ní palace, àwọn aṣọ mi, torí máa yóò jẹ́ kí n kọ́ ẹrù mi. Mọ̀ pé bó ṣe máa ṣe nìyẹn. Mi mọ̀ pé bí kábíyèsí ṣe máa ṣe nìyẹn. Àwọn èèyàn bẹ̀ sí send message sí mi pé à pé ẹ ó mọ̀ wọn bí wọ́n wọ̀n ẹ kábíyèsí 419 ni pé bó ṣe máa ń dùpọ̀ obìnrin káàkiri nìyẹn. Ó wá ní woman kan tó ń pè ní Yínká náà ní tí wọ́n ní woman yẹn ló kọ́ palace. Wọ́n ní kábíyèsí gba owó lọ́wọ́ woman yẹn náà. Ìgbà tí ọ̀rọ̀ yẹn dé tó dé kí ní woman yẹn gan wá síta, woman yẹn wá sọ́dọ̀ sọ wá síta tó wá confess pé ìgbà tí kábíyèsí fẹ́ fòun ṣe oògùn owó lòun ṣe sá kúrò ní palace. Mo lè send the voice woman yẹn sí yín so you understand the kind of person we are dealing with. Màá send the voice woman yẹn sí yín. Wọ́n nígbà tí wí kábíyèsí fẹ́ fàwọn ṣoògùn owó làwọn sá kúrò ní palace kó má bàa fún wọn ṣoògùn owó. Meanwhile, wọ́n ti sọ fẹ́mi náà pé kémi náà kí n lọ sí village mi, Pé wọ́n tọrọ ọmọ Èkìtì ní mí, pé kí n lọ sí village mi, kí n lọ kíákíá kíákíá kíá, pé kí n jẹ́ ká ṣoògùn owó, pé tó bá jójú mi náà fẹ́ gbà sílẹ̀, pé kí n gbà sílẹ̀.
Ṣe gbọ́? Ó ní kábíyèsí sọ fóun. Ẹ bá mi pé kábíyèsí Jọ̀gọ̀ kan wá gbẹnu sí mike, àǹtí ti parọ́ mọ́ wọn. Ó ní kábíyèsí sọ fóun pé kóun náà wá lọ sí ìlú bó ti wá síta kọfì má sẹ̀ǹdẹ̀ sí. Ó ní kábíyèsí ní kóun wá lọ sékìtì. Ẹ jẹ́ ká pe daddy Mohbad, ṣọ́ máa ń fìyàn ṣògo owó lẹ́kìtì ni? Mo lẹ́nìkan, ọmọ kan tó wá látèkìtì tó dàbí Miss Pẹ́pẹ́yẹ yẹn, kọ́kọ́kọ́ tiẹ̀ fi yẹn ṣògo owó fún wa ná. Orí yẹn ò lè pọ̀ owó náà torí àtijọ́ tó ti wà lórí íńtánẹ́ẹ̀tì, kò rí bá ti ṣe kòrónà gbégbá. Ẹ jẹ́ ká pe daddy Mohbad, ṣé lẹ́kìtì ọmọ á fìyàn ṣògo owó ni? Náà ẹ jẹ́ kí n sọ fún yín, tó bá jẹ́ pé òótọ́ àbírọ́ ni girl yìí ń pa, tó bá jẹ́ pé lóòótọ́ ni ọba yìí ní kí lady wa lọ ṣògùn owó fóun, let me tell you something. Ṣé àwọn ọba yìí náà, bẹ́ẹ̀ obìnrin náà ṣe máa ń ṣe competition láàrin ara yín, bẹ́ẹ̀ náà làwọn ọba yìí náà ṣe máa ń ṣe competition láàrin ara wọn. Ọba Jọ̀gọ̀, give or take, kò lè lówó tó ọba Elégùṣì. Tíjà bá wà ń bẹ̀, ká fìjà lẹ̀ ń sìn gúṣígúṣí mi. Ọba Jọ̀gọ̀ ò lè lọ baálẹ̀ ní Jọ̀gà, bó tẹ̀ jẹ́ pé baálẹ̀ náà lélẹ́gùṣì. Ẹ má gbàgbé pé Lẹ́gùṣì máa talẹ̀ Lẹ́kí, á talẹ̀ Ìkàtẹ̀. Ilẹ̀ wo lọ́ba Jọ̀gà fẹ́ tà? Gbogbo àwọn tí ọba yìí ń ṣe ọba lórí wọn, wọn ò ju 16.5 lọ, 16.5. Gbogbo àwọn tó wà ní dormitory Jọ̀gà yẹn, wọn ò ju 16.5 lọ. Ẹ get ṣá? Now they are into competition with themselves. Mo ń sọ fún yín, ẹ lọ ka gbogbo wọn, ẹgbẹ́ wọn census lọ sílùú Jọ̀gà kan, lọ kà wọ́n, 16.5 ní. Half orí ẹ̀, half orí ẹ̀, ràrá kan ni, àgbàlagbà ni, ṣùgbọ́n ràrá ni, òun ló fi jẹ́ 16.5. Abẹ́ gbọ́ mi? Now, tó bá wá jẹ́ pé lóòótọ́ ni ọba yìí sọ pé kí woman yìí wá lọ ṣògo owó lẹ́kìtì, ṣe rí pé competition wà láàrin àwọn ọkùnrin náà? Tó bá rí Lẹ́gùṣì tó wọ Rolex, tó wọ Patek, tó wọ gbogbo ẹ̀, àwọn náà fẹ́ wọ Rolex, wọ́n fẹ́ wọ Patek. Wọ́n ti gbàgbé pé Elégùṣì bówó ńlé ni. Elégùṣì máa talẹ̀ Lẹ́kí. Èlò lẹ́mọ̀ ilẹ̀ Lẹ́kí tó cheap jù sí? Ó bẹ̀rẹ̀ láti 20 million, aró ní 30 million, aró ní 50 million. Ilẹ̀ mélòó ni ọba Jọ̀gá fẹ́? Ẹ má ṣì mí gbọ́ o, alẹ́ mi sọ pé Elégùṣì náà ò lè lo jìbìtì o, àbí kò yé yín? Bọ̀ mo kàn sọ fún yín ni, nǹkan tó bá ti mọ́ bá Jọ̀gà tó sọ pé kó wá lọ ṣògùn owó, it shows how desperate he is. Wọ́n fẹ́ bá Gucci compete. Ọba Ẹdẹ gan, ọba tó wà ní Canada ń gbà gangan,